Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kú kí police lọ arrest Wùmí, kí làwọn ọlọ́pàá ń ṣe? Wọ́n kọ́kọ́ bọ́ ọlọ́pàá, wọn ò mọṣẹ́ wọn ṣe. Mo dẹ̀ pé wọlé, mo ní ẹ lọ sí station tẹ́ bá fẹ́ bọ́lọ́pàá ṣiṣẹ́. Ó yẹ kí n go live lórí TikTok gan, ó yẹ kí n go live, but ẹjọ́ dọjọ́ mi, mi ò tí ì mọ̀ ṣe, mi ò mọ̀ ṣe. Àná mute mi, mi mọ̀ pọ́ mute mi, mo kàn ń sọ̀rọ̀, mo kàn ń fún wọn jẹ lọ ní. Ayé àwọn people yìí ti bàjẹ́. Ọmọ àlè ni wọ́n. Wọ́n pè kàn ní Papariano, àbí ṣé Papariano ni olórí burúkú ẹ̀ ń jẹ lára àwọn tó máa ń bówó mi? Ó kó àwọn olórí burúkú bíi mẹ́rin, bí gbogbo wọn lọ bíi mẹ́jọ. Mò ń tún wọn kà náà, either eight or six. Tí wọn ò bá pé eight, seven, eight ló máa jẹ́. Ẹ ti understand? But tí wọn kì í ṣe six, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Èèyàn méjì méjì méjì, wèrè kan bí bẹ́ẹ̀ ni pé seven ṣá, òun ló lórí burúkú wọn. Wọ́n jókòó síbẹ̀. Ẹ ṣeun fún star yẹn, á dáa fún yín jàre. Ẹ ṣe gan, Sister Grace. Ẹ mọ̀, èmi kàn tiẹ̀ lọ wo èèyàn kan náà ló like, ó like fídíò kan lórí TikTok lọ́dọ̀ mi. Mo kàn wọnú TikTok ni. Bí mo ṣe wo bẹ̀, tí mo ṣe wo ẹni yẹn tán báyìí, wow, mo kàn tiẹ̀ kúrò ń bẹ̀ ni. Kí n scroll lọ sókè báyìí, wọ́n kàn gbé fídíò yẹn wá fún mi ni. Àwọn ẹni yẹn ń ṣe show. Mi ìṣẹ̀ṣẹ̀ máa ríru show bẹ́ẹ̀ yẹn, ṣe understand? Mi ìṣẹ̀ṣẹ̀ máa ríru show bẹ́ẹ̀ yẹn. Mo máa ń listen, máa gbọ́ kí náà ń sọ. Oh, olórí burúkú yẹn ti block mi. Mo máa play lọ́dọ̀ ọ̀dọ̀ kí náà ti ń porúkọ blogger wa, Amebo Gistlover. So mo kò tiẹ̀ rí ni ó kọ́kọ́ ẹ̀wọ̀, ẹ jẹ́ kí n fi ràn yín reason tí mo ṣe pè wọlé o, because mo wá rí i pé àwọn orí fracas kínní náà wà lórí ibẹ̀ yẹn. Ẹ bá máa unblock wàláì, kò sí gbogbo èébú tẹ́ ẹ fẹ́ bú mi tó ká èmi lára. Èmi ọ̀tá tèmi ti ya wèrè sínú fracas. E don tey, no be today, over 7 years. Èébú òde ń dùn mí mọ́. Àwọn olólùfẹ́ mi ló lè gbọ́ kọ́ máa ṣe àkó àmẹ́. Wàláì, mo fọlọ́run ṣẹlẹ́rìí, mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí, mi ò tí ì mọ nǹkan tí ìyá alákù ìyá aláyayayayaya. Nígbà tẹ́ni mo lọ́kọ, mo ní mi ì lọ́kọ. Wọ́n ní mo ṣaṣẹ́wó, mo ní mi ì tí ì stop aṣẹ́wó, mo ní mo ṣì ń ṣe dé ni. Àmọ́ àwọn olórí burúkú ìṣe náà block mi. Papariano, olórí burúkú, ọmọ òfò, ẹni tán wá, ó mọ̀ pé wọ́n ń wá ẹni wọ́n tẹ̀dí yẹn náà. Ìwọ náà bọ́bẹ̀ Elégùṣì náà. Ìwọ àrífà, kí ni ìyàtọ̀ wà tàrífà? Papariano, àbí kí náà po lórí burúkú ẹ elébi, àwọn olóṣì tó ń bá wọn sọ̀rọ̀ táwọn wèrè náà ń gbọ́. Tí ó bá yẹn pé lórí burúkú jọ ni àtàwọn tó believe wọn àtàwọn tó ń sọ̀rọ̀ yẹn. Irú Papariano yẹn wò kọkùnrin kùnrin kó ṣíṣọ́ lẹ̀, kó máa gba gift lórí social media. Ẹ jọ, ṣé gift tó fi ń parọ́ mẹ́lẹ̀dẹ́ èèyàn òun ló fẹ́ fi tọ́ ọmọ kó jèrè ọmọ yẹn? Papariano, àti tó ti bí àti tó sì máa bí, ṣó possible kó jèrè ọmọ? Àtàwọn olórí burúkú sàǹgbẹ́tọ̀ tó wà, àwọn useless mothers, àwọn ẹni òfò tí ò ní ọkàn ní ọmọ, àwọn ọmọ òfò náà kó dání, àwọn tí ò nálùbáríkà nù ayé, àwọn ọmọ tó ní ìdí irú yín wà láì kí n bọ́ sórí TikTok ní prepare. Èmi wà ń bẹ̀, mo ń ṣe, mo dá wọn lóhùn lọ, wọ́n mute mi, jẹ́ káwọn èèyàn gbọ́ tèmi. Ẹ ti ya wèrè, ẹ ti ṣí èrè. Àdàbí tẹ́ bá mute mi, ọwọ́ tẹ́ fi mute mi, ẹ máa fi gbọ́ ọmọ yín sí ni. Àdàbí tó yẹ pé Wùmí ló pa ọkọ ẹ̀ nìkan lẹ máa fi jèrè ọmọ. Tí ó bá jẹ́ pé Wùmí ló pa Mohbad nìkan, àìjẹ́ bẹ́ẹ̀, àdàbí mo tiẹ̀ wá like nínú wọn, ìmíì tún padà bí àdàbí tí Wùmí pa Mohbad, àdàbí yẹn ló máa ṣekú pa yín. Tí Wùmí ò bá ti Mohbad, gbogbo nǹkan tẹ́ gbójúlé láyé yín ló máa ṣánkú.
Because ọmọ ọlọ́mọ tẹ́nìyàn bí ni Wùmí. Kí ló dé? Kí ló dé? Ah, Mohbad nìkan ló máa kọ́kú ní Nàìjíríà ni? Ẹ ti ya wèrè o. Mohbad nìkan ló máa kọ́kú Nàìjíríà? Tẹ bá fẹ́ fight fún Mohbad, ṣó ní ká ẹ bóun bú Wùmí? Ṣé Mohbad ló kọ lẹ́tà sí yín ká ẹ bóun bú ọmọ òun, ọmọ tó ń gbé dání nígbà tó wà láyé tayọ̀tayọ̀, ọmọ tó korúkọ ẹ̀ sínú ara ẹ̀? Ẹ má worry, TikTok yẹn àjọ máa ṣe ni. Ẹ mọ̀ pé ní wèrè. Ìwọ ṣe block mi, ẹ ṣe block mi. Àwọn bí odindi bíi méje, àwọn useless people bíi méje, bíi mẹ́jọ, èmi nìkan, wọ́n dẹ̀ mute mi. Tẹ́ bá ti rí anywhere tẹ́ ẹ ti gbọ́ voice mi, wọ́n ti mute. Ìmí gan wọ́n á tún jáyà wọn bọ́. Mo ṣẹ̀ṣẹ̀ máa máa request back to back, máa máa request back to back. Èmi mo wá ka yín mọ́lẹ̀, ẹ tún mute mi lórí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Ẹ ti ya wèrè, ẹ ti sínwín lórí TikTok. Ẹ mọ̀ pé ẹ ní wèrè. Gbogbo gift tẹ ní, àní àwọn fúnra wọn náà, irú Paparano yẹn, òun ló tún ké pé wọ́n fún mi gift 10,000 coins bí nǹkan. Èmi gan ò tiẹ̀ mọ̀ pé wọ́n fún mi ní coins. Èmi gan mò ń fún yín jẹ lọ ni, mi mọ̀ pé mute gan. Èmi ń fún yín jẹ lọ bọ̀ ní ìsìn mo ti mọ̀ wẹ̀. Tó bá mute ń sìn kíá, máa gbé fún ìyá ẹ̀. Àní tí bá tún on mute, wọ́n tún máa mute ẹ̀. Tí bá tún on mute, wọ́n tún máa mute ẹ̀. Olórí burúkú iná, ó tún máa sọ pé, "Ah ah, unmute ara ẹ̀ náà, unmute ara ẹ̀." Màá náà ṣó lórí burúkú làwọn people ẹ̀ fẹ́ kán gbóhùn ìyá yín ni. Kírun Paparano yẹn máa yà mí. Ó ti tó kù náà. Ṣèbẹ́ ní bá dún arúgbó ló ń kọ pósí. Ó ti tó kú, wọ́n ti tó gbé ẹ sí náà. Ó ti tó kú dànù náà. Ìwọ ló ṣì, ìwọ tó jẹ́ pé ta ló fẹ́ fẹ́ ẹ? Irú ẹ woman beater ló máa jẹ́, wàá máa ná obìnrin náà. Abájọ tó ṣe jókòó tó ṣe bí olórí burúkú, tó tọ́ filter sójú ọkùnrin. Ó wáyé onímọ̀ lọ fẹ́ gana irọ́ mi ìbá wá fún lórí burúkú ọkùnrin tó lè máa ṣe ṣó kó máa ṣe wèrè lórí talk just because of pé o fẹ́ pa owó. O tún sunkún lórí coins tó ná fún mi, 10,000 coins mi tí ẹ meye tó dé mi ìbá yín ṣe rí. Ẹ lọ kó, ẹ lọ kó lórí TikTok. Ẹ lọ kó. Ẹ̀yin ọmọ àlè àdàbí tẹ́ bá fọkàn kan ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn pẹ̀lú gbogbo àwọn olórí burúkú tó láwọn bímọ àtàgànnú yín ní alẹ́ yìí tí mo wá ká mọ́lé, tí wọ́n bá bí ìyá láyà yín rè, tí wọ́n bá bí ìyá láyà yín rè lọ́jọ́ mi, ẹ ṣe show, ẹ má mute, ẹ jẹ́ ká gbójú síta one on one. Kí lẹ fẹ́ fi bú mi? Èmi ṣaṣẹ́wó, mo ṣe dè ní aṣẹ́wó, mo sì ń ṣe di èní. Mi ò stop ẹ̀, mi ò lè stop ẹ̀, mi ò lè stop. Mo ń gbéjà káàkiri ni. Mo ẹ wo èní mo ti dé láti France, mo gbéṣẹ́ lọ bẹ́ẹ̀ ni, mo ń káàkiri ni. Tẹ́ bá ti rí mi nínú plane àbí nínú train, mo dóko lọ ni. So aṣẹ́wó yìí ò ń ṣe big deal. Tẹ́ bá lè máa pe Wùmí láṣẹ́wó àṣànà, kí ló dé tẹ̀lé burú? Èmi mélòó lára mi? Mi ìfẹ́ celebrity, èèyàn mélòó ló mọ̀ mí lórílẹ̀‐èdè ayé? Ẹ̀yin olórí burúkú, tẹ́ bá rí gbogbo àwọn olòṣì tó wà lórí TikTok yẹn, ẹ̀ mọ̀ pọ̀ ọmọ Àbíkẹ́, ọmọ ayé ni wọ́n tó máa báyé lọ. Òun nígbà tó ń gbèjọba ló ṣe kábíkẹ́ lára. Ọmọ Àbíkẹ́ Jagaban ni wọn, olórí burúkú. Nígbà tó ẹ pọ̀ ga wọn náà, olòṣì elébòlò ni, kò rí ilé ọkọ jókòó sí, ọmọ méjì, bàbá méjì. Orí TikTok kan tiẹ̀ pọ́n wálé, ọ̀nà ọmọ mẹ́fà la bí. Mo ní mẹ́jọ ni mo bí, ó ní mẹ́fà mo bí, ó ní bàbá mẹ́fà mo bí fún. Ẹjọ́ nítorí Ọlọ́run, tí bá bímọ mẹ́fà fún bàbá mẹ́fà, ṣé mi ò tiẹ̀ wá gbìyànjú ajé pé mo ṣàbíamọ ni? A mú ìlérí Olúwa ṣẹ tó ní a máa bí sí ká máa rẹ̀ sí. Ìfáàtì ọmọ mẹ́fà yẹn gan, ẹ mọ̀ bóyá bàbá 12 ló ní, bóyá mi ìdá bàbá wọn mọ̀, bóyá àwọn ọmọ tèmi gan ní ìdí DNA test. Bí bàbá alákù bàbá yín ò bẹ́yìn náà ò ṣe dá ìyá yín mọ̀, tẹ́ ẹ̀dá bàbá yín mọ̀, tó yẹ kó yẹ kí bàbá yín kó ṣe, kí bàbá yín lọ request fún DNA test. Tí bàbá ẹ̀ bá ti ṣọ́kú, ó yẹ kó máa béèrè DNA test. Ó yẹ kí everybody kẹ́ ẹ bá mi sọ̀rọ̀, ẹ béèrè DNA test ọmọ mi, kí n béèrè tí yín ni. Tó bá ti jẹ́ pé DNA test ló ń rẹ́ẹ̀nì, torí èèyàn kan ló bí Wùmí, èmi àti Wùmí ò ń sọ lọ́rọ̀ náà. Mo tún sọ̀rọ̀ títí títí ẹnu wọn bá tí mo rọra ń rí sọ níbi tó ti mute mi, wọ́n tún ní nǹkan tí má ti sọ, àwọn máa bá Wùmí wí ni. Mo ní ṣó lórí burúkú làwọn people yìí. Èmi mọ Wùmí rí ni. Àwa nǹkan tá a rí lórí social media gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí nǹkan tí rúùyá wa ti là kọjá rí, gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gá yín tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
Kí náà porúkọ bọ̀dọ̀ olórí burúkú tó wà ní Dublin yẹn? Mo gbéjà lọ́ba, kò accept ni. Mo gbéjà lọ́ba láti snare ògúnfe yẹn, ibi tó ti ń ṣe show, mo wọlé, mo tẹ̀ kanlẹ̀, mo request. Ó dẹ̀ ní pé wèrè ẹ ti kó sì dìde, àwọn kan ti accept mi. Wèrè dé, ó jàyẹ ẹ̀bọ̀ dànù ni. Ẹ lọ wá ṣẹ́ ṣe, ẹ lọ wá ṣe ṣe. Ṣódìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú yín lórí TikTok tó ń report yín ni? Ẹ lọ wá ṣẹ́ ṣe, ẹ lọ get a life. Èmi obìnrin rèé ló yẹ kí n máa sá kiri ìyáláyà yín. Tí n bá fẹ́ jókòó kí n máa ṣe TikTok, kí n máa ṣe Facebook sí, ìṣẹ́jú mélòó mo máa fi ṣe? Ṣe rò pé mi ò ṣàpùdé bẹ́ẹ̀ ni? Ẹ wá máa ṣorí burúkú. Èló náà ń fún yín tó fẹ́ tọ̀ṣẹ́, tó fẹ́ tọ́yà? Èló náà ń fún yín tó fẹ́ di ọ̀la ọmọ yín? Èyí tí ò bá ti bímọ nu yín, ẹ sì máa bímọ náà. Ẹ ti ṣiṣẹ́ burúkú, iṣẹ́ òfò ẹ ti ṣe kalẹ̀ fáwọn ọmọ yín. Papariano, ikú máa pẹ́. Olórí burúkú olòṣì, ìyá tèmi lórí pé fẹ́ bú tó máa kémi lára. Mélòó lára yín, ẹ̀yin tẹ̀ ń ṣe justice for Mohbad? Mélòó gan lára yín? Ẹ àrífà ibo ló wà lẹ́nìí? Evidence dà sí gbogbo nǹkan tó ń sọ, kò rí kólẹ̀. Àyìn olórí burúkú olòṣì kan wà ní Dublin nínú wọn. Ìkan wà ní Dublin, alẹ́ olórin kan onífújì kan ni. Useless woman. Àwọn olórí burúkú máa ń ṣàǹfààní, àwọn ọmọ ayé tó ti báyé lọ, àwọn ẹranko, àwọn olòṣì, àwọn aláìnílàákàyè, àwọn ìkà, àwọn abiamọ òfò, abiamọ èké. Jẹ́ n try kí n wọbẹ̀ yẹn fún bí how many. Ẹ jẹ́ n wò náà, ẹ jẹ́ n try TikTok yẹn náà. Ó ti block mi. Ẹ jẹ́ kí n lọ wò. Èèyàn kan tag mi lórí TikTok, n máa fi ràn yín sìn. Mo ń bọ̀. Ká ní kò block mi ni. Bọ̀bọ́ yẹn, mo fẹ́ kó rí show tí mo ṣe. Olórí burúkú papa rush bish yẹn. Kí ni rí name ẹ̀ gan? Ta ló mọ wèrè picture ẹ̀dà gan? Mo ń bọ̀. Ẹni tó tag mi rè. No, ẹ̀kọ́ eléyìí ló tag mi. Ẹ wá wò, ẹ wá wò. Ó wá nísàlẹ̀, ẹni yẹn wá fi ó forúkọ mi sí, ó fi títí olórí burúkú yẹn sí. Ẹ wo nǹkan, ẹ wò, ẹ wò, ẹ wo bó ṣe block mi. Ọ̀dọ̀ olórí burúkú yẹn rè, ó block mi ni. Lẹ́yìn tán mute mi ò mi rí bí fún wọn lésì o. Èmi dẹ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tèmi ò já síta. Ẹ wò. Okay, now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá.
Ẹ máa fọ́ ẹ̀ta ni.
Can you imagine?
Coins.
Èmi gan tán fún mi ò mọ̀. Olórí burúkú ló ń sunkún 10,000, 10,000 coins. Can you imagine? Can you imagine? Ẹ̀yin lébi ń pa, ẹ̀yin lẹ ń sáré pé ẹ fẹ́ bú Wùmí torí coins tó ń fún yín. Ẹ̀yin lébi ń pasẹ̀. Mo tún repeat ẹ̀, especially olórí burúkú yìí. Ó tún dìídì tán filter pé ó fẹ́ bú Wùmí. Can you imagine? Aláyé bàjẹ́. Èmi tẹ̀ rò pé irun ní àṣọ lọ dé wig ni. Ẹ ó tún tọ filter sójú ọkùnrin kùnrin, ó gbáyà síta, ó ń bú obìnrin. Ẹ wo nǹkan tó kọ sí bíbáyìí. Mò ń bọ̀ o, ẹ jẹ́ zoom ẹ. Ẹ wo nǹkan tó kọ sí bíbáyìí: "Police, arrest Wunmi, arrest Wunmi now." Ẹ wo nǹkan kẹ́ ẹ mọ̀ pé Sam Larry ló rán wọn ṣẹ́. Ó kọ, ó ní, "Police, arrest Wunmi now." Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣorí burúkú yín. Èmi ò kì í pè yín, mo pè yín rí ni. Àmọ́ kí ni mo ṣe pè yín? Wùmí o, ọlọ́pàá gbọ́dọ̀ lọ gbé nísinsìnyí ní òun ló pa Mohbad, òun ló ṣe kinní kan fún Mohbad. Mo ní kí ló dé, ya wèrè ni. Mo débẹ̀, wọ́n béèrè question lọ́wọ́ mi kí n dá ta ló pa Mohbad. Mo ní Naira Sam Larry ni. Mo ní tán bá bí mi pé ta ló pa Mohbad, Sam Larry ni. Kò dìgbà tó yẹ pé ọjọ́ tẹ́ni yẹn kú báyìí ló lọ pa. Sam Larry ló ti pa Mohbad sára. Mo sọ ohun mo tún tún sọ bí tán bá ní gbogbo àwọn tó ń ṣe ìmú káàkiri yẹn, ta ló pa tó yẹ kémi fọwọ́ kàn? Wàhálà ìmá ní Sam Larry ni. Òun mò ń sọ yìí. Kó petition tí bá máa fi dé, máa gbé proof síta ibi tó ti ń bully, tó ti ń nà ọmọ lọ́mọ. Tó bá pọ́ ọmọ yín léèyàn ṣe bẹ́ẹ̀ yẹn, ṣénu yín máa dùn? Irú èní tẹ́ bá fẹ́ ṣe justice for Mohbad, kí ló dé tẹ́ ẹ̀ máa béèrè lọ́wọ́ Sam Larry pé why tó ṣe nà ọmọ yẹn?
Why tó ṣe na Mohbad? Kí ló dé tẹ́ kàn lábùkù? Kí ló dé tẹ́ jẹ́ kó gbégbé ayé tó wù láti gbé? Kí ló dé tẹ́ jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróǹro? Kí ló dé tẹ́ jẹ́ kọ́mọ ọlọ́mọ yọ gẹ̀gẹ̀ lọ́rùn? Kí ló dé tẹ́jọ́ nísinmi? Ẹ béèrè anything lọ́wọ́ Naira Marley, lọ́wọ́ Sam Larry, torí pé àwọn náà ń tì yín nídìí, àwọn náà ń bribe yín, àwọn náà ń fowó sápò yín, àwọn náà ní kẹ́ máa change gbogbo story fáwọn ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà ò fò tán tẹ̀lé yín. Èmi ò sí nínú wọn. Ẹ ti ya wèrè, ẹ ti sínwé ò bébì. Gbogbo ẹ̀yin olórí burúkú, gbogbo èpè yín lẹ máa forí gbé, àti tẹṣẹ́ fún Liam àti tẹṣẹ́ fèmí o, torí pé ẹ sọ pá dàbí tí Wùmí ò bá pa Mohbad. Àdàbí yẹn lèmi náà máa wá lò fún yín. Tí Wùmí ò bá ti pa Mohbad, gbogbo èpè, gbogbo ègún, gbogbo ẹ̀ ló máa jẹ́ tàwọn ọmọ yín. Ẹ̀yin olórí burúkú gbogbo tí mo bá sọ̀rọ̀ lórí TikTok lẹ́nìí, ẹ má worry, àjọ máa ṣe TikTok, àjọ máa ríra wa wò bí ìran. Ẹ ti understand? Ṣé ẹ ya wèrè? Ẹ mad? Ṣé ẹ mad? Ẹ sọ fún lórí burúkú ẹni kó unblock, ẹni kó unblock mi kí n lè máa rí. Tí n bá tiẹ̀ pè síbẹ̀, kí n kàn rí ṣú ẹ̀, má kọ́ lọ ṣe tèmi, má dẹ̀ tag ẹ̀. Ṣẹlẹ̀ ya wèrè? Ẹ̀ lórí pípé, ẹ sínwín léèyàn. Ẹ̀yin ẹrú bàbá Mohbad, ẹ̀yin ẹrú kẹrù abilala lẹ́nu, ẹ̀yin olòṣì ẹ̀dá, ẹ̀yin táyé òbí tó bí yín gan ti bàjẹ́. Tẹ́ bá lóbi rere gan, ó yẹ kẹ́ ẹ fíò fún Wùmí, àbí ṣé kò yẹ kẹ́ ẹ tẹ́ bá ní ọmọ tó dáa nínú, ṣé kò yẹ kẹ́ ẹ dúró de evidence, kẹ́ ẹ dúró de autopsy kẹ́ ẹ tó máa ṣe bí olòṣì? Ṣé kò yẹ kẹ́ ẹ dúró de DNA test? DNA test is must. DNA test. Ẹ̀yin wèrè tẹ̀ ń datọ́ lẹ́nu, ẹ lọ gbé DNA test àwọn ọmọ tẹ́ bí. Ẹ̀yin olórí burúkú, awáyé wá pòfo, awáyé àwọn tó wáyé tó jẹ́ pé ọmọ ò lè sin wọn, àwọn náà fẹ́ sin ọmọ náà, máa sin gbogbo ọmọ tó tara wọn jáde. Kí ló dé ọmọ ọlọ́mọ? Ẹ yá wèrè ni, ẹ yá wèrè ni. Ah, mò ń bú wọn náà, Liam náà ń bú. Ẹ fèsì èmi tán, ẹ ti fò sọ́dọ̀ Liam. Kí ló ń joyín lọ́wọ́ tán fi jólẹ̀? Ẹ̀yin ọmọ òfò, ọmọ ìrankíran, ẹ̀yin tó ẹ̀ pàjọ wà lórí fracas ni. Ẹ̀yin wèrè láti ara yín ni nà, láti ara yín ni. Ẹ má block mi. Èmi fẹ́, mo fẹ́ yí yín lórí ipò báyìí ni. Màá sọ wèrè tẹ́ ń ṣe yẹn, màá sọ di fracas mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ pé mi ò ràn yín, yálà yá yín. Ọmọ ayége tẹ́ ń sọ yẹn gangan ni mi ò mo wà òkè, mo dẹ̀ gbádùn gan. Ṣó lórí burúkú nìyá yín? Tó bá ti bí ìyá yín rè, ẹ hàn block Papariano àbò lórí burúkú tó ń jẹ hàn block mi. A máa glue papọ̀ ní, mi ò ní kúrò ń bẹ̀. Èébú no dey, èébú kì í dọ̀dọ̀ tèmi ọdún èṣí. Ok, àwọn tó ju bàbá ńlá kú bàbá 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 ẹ lọ, àwọn táyé ń gbóhùn wọn tó ń jókòó rí burúkú sórí TikTok, tẹ máa ṣe ṣóòtọ́ tó máa disappear. Àwọn tó yẹ pé show wọn sì máa go viral odidi ọjọ́ kẹta, wọ́n ti bú wa. So kò ń ṣerú ẹ̀yin wèrè tẹ máa ṣáná sí kinní tán, tẹ máa ṣe tán tó lórí burúkú yín, àfi tán bá génú ẹ̀, tán bá gé, ó máa parẹ́ dànù ni. Ẹ̀yin lẹ́wà fẹ́ máa bú mi tí máa náà bú mi. Kẹ́ ẹ pé 20, kẹ́ ẹ pé gba, ẹ má mute mi. Ẹ jẹ́ ká jọ máa sọ̀rọ̀, ká máa kó fúnra wa. Mi ìmúyàn kan wà náà, mo dá wa ní kẹ́ lè mọ́rú èèyàn tí mò ń ṣe. Mò ń bọ̀. Big sister, mo rí yín. Mi ìmú èèyàn wà náà, mo dá wa ní kẹ́ lè mọ̀ pé mi ò ràn yín. Ẹ má wọrí, ilẹ̀ ti ṣú lẹ́nu TikTok yẹn. Ṣé ẹ máa wọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹni tẹ́bi ń pa, ẹ máa gbọ́ Papariano. Can you imagine? Gba 10,000 coins. Ó ní coins yẹn, coins yẹn máa gbà á ni. Ó tètè gbà, tètè lọ gbà, ìwọ lè bí ń pa. Mi ò tí 10,000 coins yẹn ò lè bí mi pẹ̀lú ló jẹ́ kí n mọ̀. Mi ò bá yín ṣe é rí. In fact, wọ́n coins gan, mi mọ̀ pé coins kankan wọlé. Ẹnu wèrè ẹ mo ti gbọ́ arebi pa. Orí burúkú ọkùnrin, go and work ni mò ń tẹnumọ́ fún ẹ. Papariano, ẹ lọ ṣiṣẹ́ tàbí owó tẹ́ ń gbà, ẹ lọ towó yẹn jọ, ẹ tù ú jọ, kẹ́ ẹ lọ kárífà nínú ibi tó wà. Àrífùkún ó ń bẹ̀bẹ̀, no evidence. You go explain later, no evidence. Àrífà ń sunkún, ẹ ṣàánú ẹ. Ẹ ṣe wèrè ní kọ́wọ́ pálábẹ̀ tó ṣègì.
Torí tọwọ́ pálábá tiẹ̀ náà bá ségi papariano àbí kí ẹjọ́, ta ló mọ rí nèmú wèrè? Ta ló mọ rí nèmú àti fọ́tò ẹ̀ gan? Ló mọ wèrè rí? Ta ló mọ rí nèmú ẹ̀? Èwo ni àná sórúkọ náà nìyẹn? Olórí burúkú, olòṣì, olóko jálá. Ìwọ olóko lójókòó fún jókòó 5 hours, 6 hours lórí social media. Olòṣì, ẹni tó kò ìdí ẹ ti rọ àwáyé wá pò fún ẹni tó wáyé wá jèrè. Ó ṣiṣẹ́ láyé, kò rèrè iṣẹ́ jẹ. Orí TikTok náà ti ń rèrè jẹ. Gbogbo orí burúkú tó ń ṣe lórí TikTok yẹn, gé ló bá tiwọn jẹ́. Ẹ lọ wo Pariano, ẹ lọ wo body language ẹ nígbà tán gift mi ní gift. Ẹ lọ wo body language ẹ, ó ká lára ní ha, ó ti gba 10,000 gift, màá gbà lọ́wọ́ ẹ, ó ti gba 10,000. Èmi gan ò mọ̀ pé mo gba 10,000 coins. So bó ṣe ń ṣe lọ náà máa ń kà ká lè tiẹ̀ mọ̀ owó ni màá ti wo tiẹ̀ náà pé iye náà fún ẹ, torí èmi ń béèrè, ò sọ̀rọ̀, èló náà fún ẹ? Olórí burúkú, ibẹ̀ náà ló ti gbèjà Bukky Jesse. Olóṣì, ẹ ṣe justice for gbẹ̀yìn sánlẹ̀ ọmọ Bukky Jesse tó wà lẹ́wọ̀n. Ṣé kò yẹ kẹ́ wá justice ìkà nìyí? Justice for Arif kò sí yẹn bẹ́ẹ̀. Arífà ń sọ ẹ̀wọ̀n, Arífà ń tọ̀ ara, ó ń tọ̀ ara lẹ́wọ̀n. Arífà ń jẹ gbẹ̀gìrì lórí ìrẹsì lẹ́wọ̀n báyìí. Ó ń faṣọ péńpé fi ń roko nínú ẹ̀wọ̀n. Àwọn tó bá nínú ẹ̀wọ̀n, wọ́n ṣe àmà náà ń fún jẹ, wọ́n ń gbàgbà gbò, wọ́n fún nígbàjú ìgbàrún, because no evidence. Ẹ lè máa ba ayé èèyàn jẹ́ kẹ́. Èmi ti rí yín tán, mo ti rí yín tán. Ó bímọ mẹ́fà fún bàbá mẹ́fà, ti rí yín tán. Ẹ̀ẹ́dẹ̀gbà next time tẹ́ bá máa bú mi, mo bí ọmọ mẹ́jọ fún bàbá mẹ́jọ. Èyí tẹ́ ní mo tọmọ níbì kan yẹn, irọ́ ni. Mo ṣètò ọmọ ní last week. Mo ta ọmọ, mo ta baby ní last week. Ọmọ 2 years mo ta last week. Ẹ ti understand? Tí ìyá yín bá tún ní ọmọ, ẹ béèrè, màá tún ta fún yín. Tó wáyé pé bọ́n ṣe lọ olórí burúkú yín nínú ọjà nìyẹn. Mo ṣètò ọmọ ní last week. Ẹ lọ béèrè lọ́wọ́ ọ̀gá yín onídìí gbígbẹ, ọ̀gá yín olòṣì tó ń ti ọyàn sókè, tó ń aṣọ sábẹ́ ọyàn, ọ̀gá yín tó yẹ pé ó fọwọ́ ara ẹ̀ bọ́ pátá ẹ̀ lórí social media, tó yẹ pé pátá yẹ́lò ni. Ẹ lọ béèrè wẹ̀, ọmọ méjì péré lòún wálé ayé tó ṣe, yóò dẹ̀ lè bí jù yẹn lọ láyé. Ayé ẹ̀ ti bàjẹ́, ọ̀lẹ́ kan lè sọnù ẹ̀ mọ́ méjèèjì tó dẹ́ orí burúkú àtòṣì àti ranù náà fàyè wọn ṣe. Ẹ̀gbọ́n tó yẹ kó ti wọ uni kò wọ uni, iṣẹ́ ìbàjẹ́ ọwọ́ ẹ̀ ló bá tiẹ̀ jẹ́. Àbúrò tó yẹ kó ṣe ṣe rere, awáyé má ṣe rere làbúrò lójú, ìyẹn ń fagbáná kiri, ó ń ṣorí burúkú kiri ni. Ọmọ dára, àwọn ọmọ òṣì tó kó dání. Ẹ̀yin àṣìírí, ẹ̀yin ọ̀sẹ̀wọ̀n ènìyàn, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin àṣìírí. Tó bá ti bí ìyá ń dà, ẹ invite mi one on one. Tó bá jójú ká tójú bọ kámẹ́rà, kájọ sọ̀rọ̀. Ẹ jẹ́ kájọ sọ̀rọ̀. Ẹ má kó tiẹ̀ sí bẹ́ẹ̀, mute ti máa unmute ẹ. Ẹ má worry bọ́, ẹ má block. Ẹ jájọ sọ̀rọ̀. Ẹ tiẹ̀ fi wúlẹ̀, ẹ tiẹ̀ ta sẹ́lòmíì. Ṣé nǹkan òun sí ni? Èwo là tẹnu mọ́? Ṣé ìṣọ̀kò ń sun yẹn ni? Àwọn ń bí lórí social media lórúkọ pé tá bá ta sílẹ̀ àtúkúrò àtú ẹ èwo ni Wùmí o, Wùmí o. Ṣé wọ́n ti fẹ́ dá yín run mú ni pé tẹ́ ẹ̀ bá bú Wùmí, ẹ̀ lè rí coins gbà? Ẹ ṣáà ti bú mi, ẹ ti máa fi ní views àbí followers dẹ̀ ni. Ẹ mú nǹkan míì ṣe. Ẹ lọ kú lórí ọ̀rọ̀ ayé yín. Ẹ fi Mohbad lẹ̀, ẹ̀jà fún Mohbad, owó lẹ̀ ń pa. Ẹ kó ṣe orí burúkú lọ, ẹ dànù bí omi ìṣọwọ́, ẹ gbádànù. Papariano òfo ló máa ṣe, olóṣì, olórí burúkú náà fòwú àtàbẹ́rẹ́ ràn dí ìyá òun. Olóṣì, ìwọ tó ẹ pa ajá ló fún ìyá ẹ lóyún, ajá ló fún ìyá ẹ lóyún ẹ. Ọmọ àlè ni ẹ. Tó bá jọ ọmọ ọkọ, o lẹ́nu, o lè búyàn, o dẹ̀ mute, o dẹ̀ ń gbé yẹ wálẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń béèrè fún, mo ṣẹ̀ṣẹ̀ ń request again, máa tẹ request, ẹ tún máa parọ́ pé mi dà, mo ti sá lọ. Olórí burúkú nìyẹn, olórí burúkú. Papari ó ṣì, ọmọ òfò, ọmọ ọ̀yà, alápá má ṣiṣẹ́. Ṣé ìyá ló bí ẹ? Olórí burúkú ló bí ẹ níyà, torí tó bá níyà tó níṣẹ́ lápá ní Papariano àtàwọn olórí burúkú obìnrin tó tọ̀ sẹ́yìn ẹ, tó tò sẹ́yìn ẹ yẹn, tí wọn ò ní ọkọ rẹ̀, tí wọn ò bímọ rẹ̀. Tó bá bímọ rẹ̀, tó nọkọ rẹ̀ jọ, torí Ọlọ́run, ṣé time yẹn kò yẹ kọ́ wà pẹ̀lú àwọn family wọn, kọ́ máa ṣe nǹkan tó lálùbáríkà ẹ́? Ṣé kò yẹ kó wà pẹ̀lú ọmọ? Bẹ́ẹ̀ ṣe máa ṣorí burúkú látàárọ̀ dalẹ̀. Wùmí, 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 Wùmí nìyẹn. Ẹ ní ìdídí ẹni tẹ̀ sórí ìyá ayé burú.
Ṣé ti ṣe DNA test àwọn ọmọ yín? Ẹ ti ṣe DNA test àwọn ọmọ yín? Tó bá wá dé ọ̀la tí DNA test bá jáde, anything can happen. Tọmọ yẹn bá jọmọ Mohbad, kí lẹ fẹ́ ṣe? Gbogbo èpè tẹ́ tí wá ṣe fún ọmọ yẹn, ó máa jẹ́ tìrandíran yín jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́dàá ọmọ yẹn ò ní jẹ́ nísinmi. Ọlọ́run tó mọ̀ pé ọmọ yẹn ò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, tó dẹ̀ jẹ́ pé Mohbad ló ní ọmọ yẹn, tẹ̀dẹ̀ ń purọ́, ẹ̀ ní nísinmi. Àwọn ọmọ yẹn ò ní ráàánú gbà, wọn ò ní pẹ́ lórí ilẹ̀. Bọ́lọ́run ṣe gẹ́mi, bí ẹ̀mí Mohbad ṣe kú, bọ́ ṣe gé kúrú lọ́lọ́run máa gẹ́mi yín kúrú. Àwọn ayé máa gẹ́mi yín kúrú. Ọmọ yẹn á rárìn fẹsẹ̀ sí. Gbogbo ẹ̀yin olórí burúkú orí TikTok, ẹ kó sì lọ. Ẹ̀yin abíara tẹ́ kì í ṣàbíamọ, ẹ̀yin ọmọ òṣì, ọmọ òfò, ẹ̀yin idiot. Coins yẹn lọ kó. Mo pa láṣẹ fún ẹni ó ti ní o máa kó lọ, kó lọ́nà kó sì lọ. Èló mo mọ̀ tí 10,000 coins yẹn jẹ́? Ọmọ òṣì, first time lélẹ̀. Ṣé ẹ rò pé mi ò ní platform ni? Tó yẹ pé owó yẹn ló ń gùn mí, ẹ rò pé mi ìmọ̀ pẹ́ ń rówó ń bẹ̀ tipẹ́ ni. Ẹ̀yin àṣírí asíndẹ̀mádé, idiot, ẹran kẹran, ẹran òfò. Mo gbéjà lọ bá wọn ni. Àwọn ọmọ ayédè ló kún bẹ́ẹ̀. Mo ń gbọ́, ẹ máa gbọ́, máa dárúkọ Àbíkẹ́ ń bí, bóyá bòmí dẹ̀ ni, ẹ máa gbọ́.
O lè rí iná 10,000 person, o lè rí iná.
Ṣé ẹ gbọ́?
O lè rí iná.
Ó máa fi 10,000 coins.
O lè rí iná sẹ̀. Ó yẹ kí inú ẹ̀ máa dùn ní ẹni tí mo òun jọ pàdánù. Ó gbogbo lọ́mọ o. Ó gbogbo. Ó gbogbo o.
Wọ́n máa tó mute mi, ẹ máa gbọ́ o.
Go dey on your right hand for your life.
Ó gọ̀, ó gọ̀, ó gọ̀.
Ogun kill you.
Èmi mò ń jọ ìyá ọkọ ìyá ẹni mi. Ọkọ ìyá ẹni mi. Èmi ni mo dó ìyá ẹ.
Can you imagine irú Papariano yìí? Tó bá ń dó ìyá mi, ó yẹ kó o ti kú. Ọkọ ìyá mi ti kú, gbalẹ̀ ìyá mi gan kú ti tọ́ sí i. Lọ kú kán sí ẹ dànù. Ah, àgbàlagbà ní ẹ́fíìtà lójú oyọ́ǹgì. Tó bá ti dó ìyá mi, ikú ti tọ́ sí ẹ, torí bàbá mi gangan ti kú. Ẹni tó bá dẹ̀ ti bá mi dó náà gbúdọ̀ kú ni, torí bàbá tèmi ló fẹ́ ìyá tèmi, ló fẹ́, ó fẹ́ gidi ní. Gbogbo ọ̀nà tó fi ń fẹ́yàn ló fi fẹ́ àdè máa lé ẹ̀ kankan. Ní ìsìn tí wọ́n ti wá jẹ́wọ́ yìí, èmi ò tiẹ̀ mọ̀ pé ìyá mi, èmi ò mọ̀. Ikú ti tọ́ sí ẹ̀, wọ́n ní kú kàn. Papariano, èmi ò sọ pé òdo ìyá mi, bó ìwọ ní kú kàn, ìwọ ní kú kàn. Lọ kú, tẹ̀lé Mohbad lọ, máa ṣe justice for Mohbad lọ́rùn. Ọ̀rọ̀ Mohbad kayín lára, lẹ́ ń ṣòṣì, lẹ́ ń bú Wùmí, lẹ́ ń bú Liam. Olórí burúkú ara yín, lẹ́ ń sọ pé Wùmí ló pa. Ojú yín ló ṣe tọ̀bẹ́ sí lọ́rùn. Ojú yín, wọ́n ti kó gbogbo ọpọlọ orí yín dànù, wọ́n ti kó sundust sórí yín, wọ́n ti kó eérú eérú, wọ́n ti kó sórí yín, iyẹ̀pẹ̀ wọ́n ti dà sórí yín. Ẹ̀yin ọmọ òfò, ọmọ òṣì, ẹ̀ wáyé rè ẹ, Ọlọ́run, ẹ̀ wáyé rè. Ẹ̀yin ẹranko òṣì, nonsense, òṣì lẹ́ ń ṣe, òṣì, òṣì orí burúkú. Ẹ kó ti mọ̀ pé Wùmí ò ní sọ̀rọ̀, Wùmí ò ní sọ̀rọ̀. Ṣé gbogbo yín ló fẹ́ máa dá lóhùn? Ẹ̀yin wèrè yìí, ṣé gbogbo yín ló fẹ́ máa dá lóhùn? Justice for Mohbad ó dẹ̀ dórí Wùmí, Wùmí dẹ̀ lẹ́ face. Ẹ̀yin ọmọ àlè aláìlẹ́kọ̀ọ́, ẹ worú elé, ẹ wò, ẹ wo nǹkan náà, ẹ wò, ẹ wò. Ó kó gbogbo àyà, gbogbo ara ẹ̀ ló kó síta. Wèrè, ò ṣe gbẹ́kun àtòkù ẹ̀ síta. Olórí burúkú, máa ṣàǹfààní. Papariano, idiot, ibeza. Mo ṣì ń padà bọ̀ wá fún ẹ, mo ṣì ń padà wá lórí TikTok yẹn. Mo máa make sure pé àwọn tiẹ̀ wọ́n máa fi rùn ẹ̀, wàá sì rí mi wò, torí olórí burúkú lè má ní Facebook. Mo dẹ̀ mọ̀ pé àwọn fracas ní ẹgbẹ́ àwọn olórí burúkú ọmọ Àbíkẹ́ wọ́n kún bẹ́ẹ̀. Mo ti gbọ́ ohùn wọn, mo ti rí wọn tán. Àwọn ọmọ Àbíkẹ́ kún bẹ́ẹ̀. Abájọ tínú ẹ̀ ṣe ń dùn pọ́n bọ́ ọba yẹn, inú ẹ̀ ń dùn gan pọ́n bọ́ ọba. Mi ìmọ̀ nǹkan tí Wùmí ṣe fún òun ló ṣe wáyé, ló ṣe pàdánù. Kò rí ilé ọkọ jókòó sí, ara ló ń ta wọ́n. Wọ́n á wò pé ọmọ kékeré tó gbélé ọkọ ẹ kọ́ má máa fojú re wò, káwọn èèyàn má máa kẹ́pà opó ni ìyàwó Mohbad ni o. Òun lẹ ṣe mú gbogbo ọ̀rọ̀ lẹ ṣe dàrú. Òun lẹ ṣe ṣe bí ẹni tó fẹ́ kábi kúrò lórí Naira Marley, Sam Larry. Ẹ̀ẹ́dẹ̀ rí ká, torí bẹ ṣe ń try láti ka lọ́lọ́run, torí ẹ̀yìn gan ló ń tì bọnú ibi, inú òfò, inú ìgbẹ́. Next time, ẹ ṣí ẹ unblock mi, ẹ má mute, ẹ má ṣe anything. One on one pẹ̀lú ojú ẹ dá dánmọ̀. Wàhálà ìbẹ́ bá ṣe ń bú mi, màmá sọ pé bẹ́ẹ̀ ni, aṣẹ́wó ni mi. Yes, mo ṣẹ̀ṣẹ̀ ṣẹ́ kan tán ni. Tá a bá tún sọ̀rọ̀ tán sí, mo tún lọ ṣẹ́ mi. Ìyẹn ò sí inú èébú. Olórí burúkú nìyí. Aṣẹ́wó yẹn kò kàn mí mọ́. Ẹ ṣe ti understand? Yes, mò ń ṣẹ́ gidi.
Ẹ lọ mú lórí ẹbí yín wá, ẹ lọ mú wá kókówó dání, ẹ lọ mú wá, ẹ pè wá kí n fún nọ́mbà. Mò ń ṣe gidi. Tó bá ti lè fly láti Nàìjíríà wá bá mi Germany bí, mò ń ṣe, mo dẹ̀ sì ń ṣe. Nígbà tẹ́ bá lè mi ń ṣẹ́wó tó bá ń ká mi lára, adúrò ọ̀rọ̀ tẹ̀ ń sọ mọ́ wù mí. Ẹ mọ̀ pé wèrè lẹni tẹ́ bá ń bú táyà ara bá ń ka ni. Adúrò ọ̀rọ̀ tẹ̀ ń sọ mọ́ wù mí. Ẹ̀yin náà imagine, lady yẹn jẹ́ ẹni tó strong ni. Wàláì tàláì, wọn bí ìyá àsè. Wàláì, ó sọ, Wùmí sọ kinní kan, ẹni kí ló sọ? Ó ní báwo ló ṣe sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn ná? Ó dà ní pé lọ́dọ̀ àwọn team Wùmí, ibẹ̀ ló pèsè àbọ̀ pé dẹ̀ ni. Ó ní I'm